Ah, ìfà inú mi dùn o, ìwọ adọ́ta fẹ́ sọ. That's wonderful.
Oh, sorry sir.
Orí ẹ̀ jì ni.
Sorry.
Kò fẹ́ dà fún ẹ ni, ó fẹ́ sáré wọnú ewu ni.
Sorry sir.
Orí burúkú wò lélẹ̀? Oṣooṣo kò pé ẹ, ó gbàbẹ̀ di ọmọ ọ̀dọ̀ náà, ó ṣọmọ ọ̀dọ̀ tí ó gbé just ordinary cup pẹ̀lú half omi.
Ó yọ̀ ní, ẹ má bínú.
Ó yọ̀ lọ́wọ́ ẹ̀, eré wo ló gbámú tó dúró olóbùkún? Ó fi scarf tó fi ṣopó náà, òun náà ló tún fi ń serve. Gbọ́dọ̀ ti máa kó ìwá kò jẹ́ aráyé kò jèrò ọ̀run àjú àjú.
Sorry.
By the way, ta ló sọ pé, ṣé mo sọ pé ta ló sọ pé kó mo ní ìdòmí?
Okay, ẹ mú mi, ṣe máa mú juice?
Láì ló máa gùn kí n fẹ́ fomi ṣe.
Okay, do you want juice?
Kí ni juice? Juice kí ni? Ní èjì mi kì í máa mu juice. Ẹ diabetes ńkọ́? Mi ò fẹ́ juice.
Kí lẹ wá fẹ́?
Come and get any green bottle, but mo ní brand náà ní green o, beer.
Beer?
Cold war.
No, that's not possible. Ẹ lè mú beer ń bí báyìí.
Come off it. Ah, ṣojú ẹ kí daddy bínú sí ni. Ẹ wo, máa pe Aliyu sí kó bá yín get tó tutù dáadáa wá. Àkọọ́lẹ̀ máa pè lórí fóònù sí.
Gbèrè wo ló ń jà líwèé?
Gate man.
Ṣé máàlù ehoro òyìnbó yẹn ló mọ bá mi get juice? Kí ló ṣẹlẹ̀? Kí la jọ, kí la ti jọ ṣe fúnra tó ń plan ikú fún mi? Wèrè tí mo ṣe bá jà sìn sìn kó ló bá mi ra bíà, ẹ̀mí ò náà fi ń ṣí bíà tó fi ń fi kíní sínú tó máa kọ́ kẹ́ padà. Ok, wọ́n ti dàgbà jẹun tó lè bá mi rà.
No, má lọ. Má lọ bá yín rà.
Daddy, kí ni?
Ok, so mi lè rọ́ọ̀kẹ́ ń ṣe.
Mi sọ pé lè ránṣẹ́, but daddy, mi láìpẹ́ ṣe ń sọ̀rọ̀. Besides, ẹ lè mú beer ń bí báyìí. No beer in this house, no.
Calm down.